Ìkúnlẹ̀ abiyamọ o, ìbànújẹ́ mà ti sọrí àgbàkodò nínú ìdílé kan nígbà tí ọkọ ìyàwó kan tó sì mú àdá láàmù jáde ló kì í borí ìyàwó rẹ̀ o, tó ṣa yánmọ̀yánmọ́, bó ṣe ń ṣalápá ló ń ṣa lórí, ló ṣa ń gbogbo ara rẹ̀ o, ló sì gbẹ̀mí ìyàwó rẹ̀. Lẹ́yìn òrẹ́yìn tó rí pé ìyàwó rẹ̀ ti jáde láyé, lòun náà wá gbé oògùn sniper ló sì dájẹ́, lòun náà bá tún jáde láyé. Ẹ wá gbọ́ nǹkan tó fa bìkọ́ sí o tí ọmọkùnrin fi lọ yọ àdá láàmù tó sì fi gé ìyàwó rẹ̀ lórí yánmọ̀yánmọ́ títí tó fi pa ìyàwó rẹ̀. Lẹ́yìn òrẹ́yìn tóun náà tún fi gbé sniper jẹ́, ó mà lọ yẹ fóònù wò mà ní. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń yẹ fóònù ìyàwó yín wò àti gbogbo ẹ̀yin obìnrin tẹ́ lọ máa ń yẹ fóònù ọkọ yín wò, wàhálà lẹ màmá bá mọ̀ ń bẹ́ẹ̀. Ẹ mọ̀ wá wo nǹkan tó ṣẹlẹ̀ nípa ìgbéyàwó tó ti dàrú yìí nígbà tí ọkọ lọ yẹ fóònù ìyàwó rẹ̀ wò tó sì bá nǹkan tí ò yẹ kójú rẹ̀ bá pàdé. Inú mà ti di wàhálà tó sì ti rán odindi èèyàn méjì lọ́sọ̀rùn àrèmọ́bọ. Ẹ mà tètè wá wo fọ́nrán yìí, ẹ̀kọ́ ńlá mà ń bẹ nínú rẹ̀. Tẹ́ ẹ bá tún ti wò ó tán, gbogbo àwọn èèyàn tẹ́ ẹ bá mọ̀ tó jẹ́ pé gbogbo nǹkan tó yàn láàyò tó jẹ́ pé ọ̀gá ni mástà ni wọ́n nípa kó máa yẹ fóònù ọkọ àbí kó máa yẹ fóònù ìyàwó wò, ẹ mà tètè bá mi ṣíà fídíò yìí fún wọn kó máa lè rí ẹ̀kọ́ ńlá mú jáde ńbẹ o. Ewu mà ń bẹ ńbẹ, ewu mà ń bẹ ńbẹ. Kẹ́ ẹ lọ máa yẹ fóònù ọkọ yín wò àti gbogbo ọkọ tó lọ máa ń yẹ fóònù ìyàwó wò. Ẹ wá wo bí ìdílé yìí bó ṣe parun lójijì nípa bó ń lọ yẹ fóònù ara wọn wò. Ẹ mà tètè wá wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá mú jáde ńbẹ o. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ.
Ọpẹ́yẹmí Moshood, àbúrò mi àtọkọ ẹ̀ ni wọ́n jà. So ìgbà tí wọ́n jọjà bí ọjọ́ 4 sẹ́yìn, ọkọ sà pé torí ọmọ méjì ló kó fẹ́, kò bí ọ̀yà àbúrò mi ò bímọ fún un, bọ̀ wọ́n bá tọ́jú ọmọ yẹn, ó mú ọmọ yẹn gẹ́gẹ́ bí ọmọ. So ó wá ìgbà tí wọ́n jà, ó mú ọmọ kan lọ. Tọ́láwọ̀ gbọ́ gbogbo bí èmi ò gbọ́ gbogbo bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, bọ̀ ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ náà ni mo gbọ́. Wọ́n ló mú ọmọ kan lọ nínú ọmọ yẹn, ó mú kúrò nílé, ó fi ẹyọ kan kalẹ̀ sí ọ̀dọ̀ ọkọ yẹn, ó lọ. Nígbà tó wáyá, ọkọ wá pè yí pé kó máa bọ̀, yí pé ìjà ti parí, òun ti ra freezer fún gan tí yóò fi máa ta ọjà nínú ilé, torí kò kí n jẹ́ kó jáde, kò jẹ́ ó lọ bí iṣẹ́ hairdresser ló kọ́ gan láti lè kò jẹ́ kó ṣiṣẹ́. Ńgbà tó dọ́dọ̀ tiẹ̀ ni ó sà lọ sí ọ̀dọ̀ ẹ̀ńjọ́ yẹn. Ìgbà tó wá dọ́dọ̀ ẹ̀ láyé ọjọ́ yẹn, gbogbo àwọn láńlọ́ọ̀dù àdúgbò ní pápá, torí pápá ní ibi tí ń gbé, wọ́n ṣáà dìde sí wọn, wọ́n bá wọn lọ yanjú ẹ̀. Ó wá sọ wípé àpé kò sì jámọ̀, kódà ó bú sẹ́rìn lọ́jọ́ yẹn. Ó ní kò sì jámọ̀ pé kán sọ fún un pé kó dáná oúnjẹ fún òun. Ó wá tọwọ́ bá àpò fúnra lára ẹ̀, ó fún un ní owó oúnjẹ.
Ìyẹn ọkọ fúnyàwó ẹ̀ lówó oúnjẹ.
Bẹ́ẹ̀ ni sà. Sọ nígbà tó wá fún lówó oúnjẹ wípé kó dáná fáwọn káwọn jẹ, pé kán lè bá mọ̀ pé ìjà ti parí. Ó ṣàdáná oúnjẹ yẹn, òun àti ọkọ àtọmọ kan tó kù lọ́dọ̀ ọkọ yẹn ni wọ́n jọ tọwọ́ bọ oúnjẹ ní alẹ́ ọjọ́ náà. Sọ nígbà tí wọ́n wá jẹun tán, àwọn ìlànà tán wá parí ìjà, gbogbo wọn ti lọ. Wọ́n ṣàjọ jókòó, bóyá ó fi lára balẹ̀ mi ò mọ̀. So ìgbà tó wá tán jọ jókòó, wọ́n nígbà tó di bóyá bí nǹkan bíi 10 lọ sí òkè ní ọwọ́ olóòru, wọ́n ló ti fa bó ṣe fa àdá yọnu, bóyá ó ra àdá pamọ́, àmọ́ torí Ìbàdàn làwà wà, òun ní gbé ọ̀hún yẹn.
Níbo ní ọgbẹ́?
Ní pápá.
Pápá.
Bẹ́ẹ̀ ni sà.
Níbo ni pápá?
Lógùn State, Pápá Ewékorò.
Ok.
So ó sà wọ́n ní bó ṣe fàdá yọnu, ọmọ yẹn ọkùnrin tó wá wà ń bẹ̀, bó ṣe fẹ́ gbé àdá sókè rẹ̀ tó fa àdá yọ, ọmọ yẹn wá lajú. Ọmọ yẹn ṣe bí èpò òun ti sùn, ọmọ ò dẹ̀ sùn. Ọmọ yẹn wá lajú, ó wá ní ìwọ ń lajú, tó bá kó pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àdá bò ọ́ ní orí. Ọmọ yẹn wá ó yá sùn padà, ọmọ yẹn wá tún sùn padà. Ọmọ yẹn ló wá tan torchlight sí òun lójú gan tó ń ṣàṣe sóun lójú. Ọmọ yẹn ṣàpìrọrọ. Sọ́gbọ́n ọmọ yẹn ṣe wá pìrọrọ pé kó má bàa kó àdá bò, bí ó ṣe gbé àbúrò mi yẹn náà, torí ẹ̀gbọ́n mi kan náà wà ní pápá, ẹ̀gbọ́n mi kan náà wà ní pápá. So ọmọ yẹn wọ́n ó àbúrò mi yẹn ó pè wípé ó ti fẹ́ ṣá òun ládàá. Ọmọ yìí má tó ṣàǹṣà ládàá ṣá, ọmọ yẹn ṣàṣàrí jáde ní ọmọ kan tó wà láàrin wọn yẹn, Ó sáré jáde lọ. Ọmọ yẹn ló wá lọ pé àǹtí mi, ọkọ àǹtí mi wá. Ìgbà tí wọ́n ṣàfidébẹ̀, àwọn aládùúgbò rescue ẹ̀. Ìgbà tí wọ́n ṣàfidébẹ̀, àtọkọ àǹtí mi àti gbogbo wọn ni wọ́n gbé lọ sí hospital. Ibi tí gbogbo ẹ̀gán dé tán gan, ìgbà tá a fi dé hospital, ó ṣàdébi wípé ọpọlọ yọ ni.
Ọkọ sá ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, ó ṣàdébi pé ọpọlọ yọ débi pé orí fún àwọn ọkọ àǹtí mi ni mo ti rí gan tẹ́mi gan ò lè wò ó. Àwọn ìgbà tí wọ́n rán tán ní àwọn gbogbo pé kinní yẹn torí ọpọlọ white ó yọ níbẹ̀.
Sá sá.
Ṣùgbọ́n báyìí ní ìsìn
Nígbà tó sá tán
nígbà tó wá sá tán, wọ́n lọ wọ́n ṣàránṣẹ́ lọ sí hospital. Hospital tán wọ́n ránṣẹ́ lọ ní Abẹ́òkúta, ibẹ̀ ni wọ́n ti refer wá sí usage báyìí. So nígbà tá a dé usage, wọ́n sà ní pé ó máa ṣe surgery. Wọ́n fún wa ní list surgery báyìí, wọ́n ní times two ní ká wá. Ọkọ ti kú.
Tẹ́ dìde tẹ́ ẹ̀ bá mọ tẹ́ sọ mọ́.
Ẹ má bínú sá.
Ẹ ta ní da yín dúró tẹ́ sọ̀rọ̀ tẹ́ ń dá dúró nígbà tí kẹsẹ̀ ti skip.
Ẹ má bínú sá. So ọkọ láàárọ̀ ọjọ́ yẹn tí wọ́n rọ́ọ̀ṣì àbúrò mi wá, wọ́n lọ́kọ náà ti gbé sniper jẹ, ó ti kú. Àdẹ̀mẹ́ bí ọkọ kankan ní títí wa. Mọ́tò tọkọ ní wọ́n ní àwọn ọlọ́pàá ti wọ́ lọ sí station. Ìrànlọ́wọ́ la wá wá fún bí ọkọ mọ́tò tí yóò wà ní station bá ṣe rí táàtì ẹ̀ fi máa tọ́jú ìyàwó lọ, tó ní wọ́n sọ wípé owó ẹ̀ sọ́ọ̀dì tí wọ́n ṣe wípé wọ́n lè fi kún, wọ́n lè yọ kúrò ńbẹ̀. Ìyẹn bí ó bá ṣàṣe ríràn lọ́wọ́, torí wọ́n ní sọ́ọ̀dì yẹn ó ṣe kọ́kán báyìí, ó ṣe kókó báyìí ni mo bá wá.
Ọkọ tó sáyàn pa tó sáyàwó ẹ̀ nìyí. Ọkọ ẹ̀ ti kú báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lorúkọ rẹ̀?
Òjó Adékúnlé.
Òjó Adékúnlé.
Bẹ́ẹ̀ ni, wọ́n lọ́mọ Oǹdó ni.
Wọ́n lọ́mọ Oǹdó ni.
Bẹ́ẹ̀ ni.
Ó ti sáyàwó ẹ̀ ní sàkúsà.
Bẹ́ẹ̀ ni sà.
Òun fúnra ẹ̀ sì ti gbé sniper jẹ.
Ẹ àwọn òrókù àmọ́, ṣùgbọ́n wọ́n ló ti kú.
Wọ́n ń wá ẹbí rẹ̀ báyìí. Ọmọ àbúrò tí àbẹ́gbọ̀n yín?
Àbúrò mi ni.
Èmi lọ́sibítù yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé wọ́n sì mí?
Ó mí, torí oxygen ni wọ́n fi rescue ẹ̀ gangan ni wọ́n fi ṣí, wọ́n fi gbé lógbèrò gan, ṣùgbọ́n ó sàmì báyìí bọ̀ kò lè sọ̀rọ̀ látijọ́ yẹn. Wọ́n láfi tán bá ṣe surgery, torí àti lọ ya fọ́tò rí, wọ́n ní ẹ̀jẹ̀ wà ń bẹ̀ wípé àfi ká ṣe iṣẹ́ abẹ fún un.
Ah, ìyẹn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ wá wá wò ní eléyìí mọ̀ ìjọ ti bẹ́ẹ̀ ní ijó ní wọ́n kọ́ náà sì gbé sniper jẹ tó kú nu. Sọ ọmọ Òǹdó lélẹ̀?
Ọ̀nà ọmọ Oǹdó ni.
Kí lẹ pọ́kọ ẹ̀?
Òjó Adékúnlé.
Òjó Adékúnlé. Ṣé ọmọ Adékúnlé lóńdó ni?
Tí wọ́n sọ fún wa ní àìmí òye.
Àwọn ọmọ ìyá yìí mọ́ báyìí.
Ó ti wà ní ọ̀dọ̀ girama wa, ìyá dẹ̀ ti dàgbà.
Ah, ẹ wo bó ṣe sáàyàn torí Ọlọ́run. Ah, ọkùnrin tó sáàyàn rèé.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyàwó ẹ̀ lọ sábà ìtorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ah, kábíyèsí Olódùmarè, irú ìjà wo wá lélẹ̀, irú ìbí inú àṣìkà àti ẹ̀sìnú bí báyìí, orí ló ti sáwọn máa yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣe kò ọwọ́ ńkọ́?
Gbogbo ọwọ́, bóyá wọ́n ń gáìdì ẹ̀.
Ẹ bí wọ́n ti fọwọ́ gáìdì.
Gbogbo ọwọ́ yẹn ló gé débi pé ó gé báyìí, ó gé báyìí, tí ẹran bíi sí tí ys kọ̀ yẹn tó jáde ni.
Ẹ bá kú o, ẹni ọba mọ Òjó Adékúnlé, àwọn ẹbí rẹ̀ wọ́n yọjú o. Ẹ nígbà tí ètí ẹ sọkọ̀ lọ́ra, tí èsì pé ó lé lọ́kọ́, tí èsì pé ṣe bẹbẹ, sáwọn ẹbí eléyìí ọ̀wà yọjú báyìí. Ó dáa, tó bá mọ bá a ṣe lè ráwọn ẹbí rẹ̀. Oǹdó ni wọ́n lóòótọ́ ni, Ìbàdàn ni wọ́n ni, ìlú míì ni wọ́n ni. Ẹ dákun, tẹ́ ẹ bá mọ bá a ṣe lè ráwọn ẹbí ẹ̀. Wọ́n lòun náà ti gbé sniper mú, ó ti kú o. Nígbà tó sá ìyàwó ẹ̀ báyìí, òun sì ti mú sniper, òun sì ti kú. Ah, kábíyèsí Ọlọ́run. Èló ẹgbẹ́ ìsọ bílẹ̀sẹ̀ báyìí ẹ̀ tí ì mọ iye ẹ̀?
Àá ti lọ gba ìwé tán fún mi, bọ̀ wọ́n sọ wípé ìwé yẹn, wípé owó tí wọ́n bá kọ fún wa.
Èló ló wà ń bẹ̀, màdàmú?
309 ni.
Ah.
Wọ́n ní times two la máa wá, wípé àwọn lẹ́yìn times two yẹn, wípé ó dẹ̀ tún ní àwọn kankan kan náà tá a máa tún wá sí òun nílé.
Ondo community nìbàdàn, ẹ bá wo picture ìtẹ́ bá dà mọ̀ nìbàdàn kọ́ Pápá ni wọ́n ní wọ́n ń gbé l'Ógùn State. Ògùn State wọ́n ní wọ́n ń gbé ní Pápá. Ah, ilé ìbáàdì.
Ẹ adẹ àwọn ó dẹ̀ láwọn ọ̀gá gáràjì sà.
Ṣé mọ́tò ni wà?
Mọ́tò ni sà.
Ọlọ́kọ̀ ni?
Ọlọ́kọ̀ ni, bọ́ àwọn ọ̀gá yẹn náà, wọ́n ìgbà tí wọ́n fi rọ́ṣẹ̀, wọ́n ti kọ́kọ́ sàwọn owó kan náà ní hospital káwa tó dé. So ìgbà táwa padà pé ọ̀gá, ọ̀gá sọ wípé ìrànlọ́wọ́ táwọn lè ṣe làwọn ti ṣe nígbà tó ti kú, táwọn náà ti gbé lọ sí mortuary, ipò ní iye owó táwọn ná lè lórí, pé ìrànlọ́wọ́ kan tó ń lè ṣe fún wa ni pé tá a bá lè mọ bá a ṣe dé station yẹn tí mọ́tò wà, bóyá kan ta mọ́tò kan máa fi tọ́jú ẹ̀ lábí nǹkan kan gbogbo ẹ̀ náà.
Station wo ni?
Alákùkọ, Pápá ni mọ́tò wà, bọ̀ ìgbà tó lọ kú, wọ́n ní Alákùkọ ni, ọ̀nà Alákùkọ ló lọ kú sí. Wọ́n níbẹ̀ ni station yẹn ni wọ́n mú fóònù ìyàwó tó mú dání lọ. Wọ́n níbẹ̀ ni wọ́n ti wọ́n mú lọ.
Àbórí nǹkan kan ní wọ́n ní Ondo town ní àbó Ondo State, ẹ ní sọ.
Ìní sọ o.
Àbórí nǹkan kan nínú fóònù ìyàwó rẹ̀ ní.
Kò yé mi o, Ìbàdàn lèmi ń gbé o.
Aburú ń bẹ́ẹ̀ bí kẹ́ ẹ máa yẹ fóònù wò, àdánwò lẹ́ẹ̀mọ́ bá ń bẹ́ẹ̀.
Kankan o.
Ẹ onífẹ́ ni, ìfẹ́ ni, ìfẹ́ ni. Ìyàwó rẹ̀ ṣe ń yẹ fóònù wò lọ́kọ́ ń yẹ fóònù wò, àdánwò lẹ́ẹ̀bà ń bẹ́ẹ̀. Ọ̀ àdáadáa àyà lọ́ọ̀fù àbí ẹnu ẹlẹ́wà orí yóò pè wálé. Ṣé wọn mọ̀ wípé àwọn tí máa ṣoògùn ríran, tí wọ́n máa wẹjú, tí wọ́n bá tètè kúrò láyé, wọ́n máa fọ́ lójú owó tó lọ bọ́ lọ́hùn, torí wọ́n máa rí tí ọ̀yẹ́ wọ́n rí. Ọkùnrin ti rí nǹkan nu fóònù ìyàwó ẹ̀nu. Ó mà ṣe o, ó sì ti para rẹ̀. Tíyàwó rẹ̀ ọ̀bá padà kú ní ìsìn kan, ó ti para rẹ̀ náà. Àbẹ́ wa gbà wá. Ẹ dìde, madam, ẹ dìde, ọ̀rọ̀ yóò yanjú.
Ẹjọ́ ìyàwó ọmọ mi ni mo mú wá.
Kí ló ṣe?
Ha. Ó bí ọmọ méjì fún ọmọ mi, ọkùnrin kan, obìnrin kan. Ó sì kó àwọn ọmọ yẹn sá lọ kúrò nínú ilé ní December 23, Wednesday, 2020. Àgbáyé ló ti kó àwọn ọmọ yẹn jáde kúrò nínú ilé. Ọkọ rẹ̀ ò sí nílé, ọkọ rẹ̀ ó sick títí tí ọkọ rẹ̀ fi wá kú. A ò tiẹ̀ gbúrò wọn rárá àárẹ̀ but ìmọ̀ bá àwọn ọmọ rẹ̀ sọ̀rọ̀. Ọmọ yẹn sáà kú ní last year, and he was the only child tèmi àti ìyàwó mi bí. No any other something for now. Now àwa bẹ̀rẹ̀ sí bá ọ̀rọ̀ yẹn bọ̀. Nígbà tí àwọn èèyàn ní kí ló dé tá a lọ sí Àgídìgbò, àwa lọ sí Sálẹ́sílẹ̀.
Bàbá Ìdó, ọmọ ẹyọ kan tẹ́ ẹ bí?
Bẹ́ẹ̀ ni sà.
Ọkùnrin ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ mélòó ló bí?
Méjì.
Níbo làwọn ọmọ yẹn wà tẹ́lẹ̀ kọ́kọ́ kọ́mọ yín tó?
Ọ̀dọ̀ ọkọ náà, ọ̀dọ̀ ọkọ ní wà, ọ̀dọ̀ ọkọ ní wájú ìjọ ń gbé ni.
Àti ìyàwó àtọkọ.
Àti àwọn àtọkọ kẹsàdé kẹrù nínú ilé láì jẹ́ pé anybody mọ́ wọn, àtọkọ òsìjà wọn ò sẹ́ni tì.
Ṣùgbọ́n tó máa kẹ́rù lọ, kó àwọn ọmọ lọ.
Ọkọ àwọn ọmọ méjèèjì lọ, àwọn ọmọ ìgbà tí ń kẹrù.
Àwọn ọmọ yẹn tó bí ọdún mélòó?
Ṣé nígbà yàbí ní ìsinsà?
Nígbà náà.
Nígbà náà, ọ̀kan ọdún 6, ọ̀kan ọdún 3.
Lẹ́yìn ìgbà tó kẹ́rù kúrò lé lọ́kọ́ kú?
Bẹ́ẹ̀ ni, ọkọ, bẹ́ẹ̀ ni.
Ó tó ìgbà wo sígbà wo tó kẹ́rù kúrò lé kọ́kọ́ tó kú?
Around 3 years.
Láàrin ọdún 3.
Bẹ́ẹ̀ ni, tá àti ẹ gbogbo agbára wa láti rí pa àgbà ọmọ yẹn, wọn ò jẹ́ kára wọn ọmọ yẹn.
Ẹ struggle láti gba àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni, ọkọ lóńdẹ̀ ó sì ń sojúṣe tó yẹ kí kó ṣe gẹ́gẹ́ bí.
Kí ló dé tí ọkọ ò má rí ẹlòmíì?
Ẹ ó sick, orí àárẹ̀ ẹ̀ náà ló kú sí.
Orí àárẹ̀ yẹn náà ni ìyàwó ti kókó ní.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀gbọ́n ló fi kúrò. He was on oxygen for 48 days ní teaching hospital ní Ifẹ̀.
Ìfẹ́, ok.
Then one hospital tún bẹ, Òṣogbo Central Hospital, ó lò 7 days ń bẹ̀ yẹn.
Ọlọ́run sàpadà mọ́ sọ́dọ̀.
So Bẹ́ẹ̀ ni a ní.
Bàbá, ọmọ ìlú wo nìyàwó yẹn?
Bàbá rẹ̀ ọmọ Ọ̀yọ́ ni, bẹ́ẹ̀ màmá rẹ̀ ọmọ Ìbàdàn. So Ìbàdàn ló kó àwọn ọmọ wa, ibi tí ọkọ ọmọ wa àmọ́ bẹ̀ ilé mọ̀gbọ́n lé wọn mọ́ every place.
Kí ló dé tí so ó ti ó ìgbà tí ọmọ yín kú sáwọn, ó kó àwọn ọmọ wá láti wá pay last respect?
Ẹ ṣeun. Nígbà tí ọmọ yẹn kú, kó tó di pé ọmọ kú, ọmọ wa ṣàlàyé fún ọmọ yẹn, máa sọ pé òun ó máa gbà mí àpè sóyè nísìnyí, a máa sọ fún pé òun fẹ́ rí àwọn ọmọ òun, kó wọ́n ṣàdúrà fún wọn, kó wọ́n dẹ̀ bless wọn.
Ṣùgbọ́n mo ní òun máa ń fẹ́ rí wọn ọbẹ̀ tí o kọ́ àwọn ọmọ ìwà wa message ẹ̀pọ̀ ọ̀dà ọmọ kọ́ àwọn ọmọ lọ sí ọ̀dọ̀ ẹni ọkùnrin anybody o. So fortunately and unfortunately, ó wá wá níjọ́ kan àti màmá rẹ̀. Ọmọ yẹn ọ̀ aláwọ̀ rẹ̀ láti rí tó pé kò kọ́ àwọn ọmọ yẹn wá, torí àwọn ọmọ ló fi ní kí ó wá pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Wọn ò dẹ̀ káwọn ọmọ wá, wọ́n bá wa lọ hospital lọ́yẹn ni. That was May 10 ní last year. So along the line, nígbà tó ọmọ yẹn wá kú, teaching hospital ló kú sí ní Òṣogbo. So gbà tó wá kú, on that very day tá a wá pè wọ́n, so wọ́n wá tiẹ̀ sáré pé ọ̀dà àwọn ti gbọ́, àwọn ṣe kí ni wọ́n, òun àti màmá rẹ̀ àtàntí rẹ̀ kan wá. They came around 7 o'clock láti Ìbàdàn. Wọn ò bá wá tájú pé as a Muslim àti sin òkú ọmọ yẹn ní around 5, 6 ní níjọ́ yẹn gangan. So dídé tí wọ́n dé, wọn ò jẹ́ káwọn ọmọ yẹn ó tún sun ọ̀dọ̀ wa. Màmá wọn náà dẹ̀ sun ọ̀dọ̀ wa. Màmá rẹ̀ tó mú wá náà ló mú wá, òun náà ló tún mú lọ. That was nítorí pé mo kàn ní kí n kọ́kọ́ present ọ̀rọ̀ mi ni. So wọn ò já ọmọ yẹn ó sùn rárá títí ó tún wá ń gbà léyà, kò já ọmọ yẹn, ó ti dẹ̀ mẹ́ta táwọn ọmọ yẹn kò jẹ́ kí wọ́n sùn. Màmá rẹ̀ gan sọ pé àwọn ò lè jẹ́ káwọn ọmọ kó wá sí ibẹ̀ yẹn o, tó pé ń báyàwó mi sọ pé tẹ́ bá ní nǹkan ṣe, wọ́n á kọ́ àwọn ọmọ yẹn wá, tó bá kó wa, òun sì kó wa padà rọ̀lẹ́ ọmọ tó jẹ́ pé àwa la bí wọn. So àwọn yẹn, àwọn ọmọ yẹn làwọn yẹn fi ń dùn wá nínú ní èsì pé àwọn ọmọ rẹ̀ ó ṣe kíni, wọ́n sànjọ́. Bàbá wọn náà dẹ̀ ń sọ pé ẹ bá mi tọ́jú àwọn ọmọ mi, because he already ó máa ń sọ. Kódà verse something rẹ̀ kan bẹ tí mo record, kì í ṣe tí ẹ gbọ́ tí tó ẹ tí ọ kí o máa mà. So along the line, I am try láti make it truth so that tí o fi ní sí any problem náà fi á ní ká wá sí Àgídìgbò ní Sálínsílé. Àwọn Sálínsílé wá fún wa ní condition, secretary àti one ajísùn, àwọn wọ́n wà níbẹ̀ níjọ́ yẹn. Condition tí wọ́n fún wa ní pé nígbà tó lọ bá wọn, àwọn ò sí níbẹ̀. Wọ́n wá pé ọ̀dà tó resolve sí ni pé number one, òun bọ̀ sí, because ẹjọ́ òtí tòró báyìí ní ìsìn alájí náà ẹ̀ along the line, gbogbo condition márààrún tí wọ́n fún wa kò fulfill. Bàbá wọn sì sanwó school àwọn ọmọ ibẹ̀ tó fún àwọn ọmọ lówó. So lẹ́lẹ́kejì àtún, that was July 28. Nígbà tó wá tún wá di September 25, àtún wá mọ̀ pé gbogbo tó lóun fulfill tó fulfill tá a jọ agreement wa o, kò mú kankan ṣẹ o. Tó bá ara rẹ̀ ni pé kábò wálé, kábò wáṣẹ́, kábà wọn wá school, àwọn ọmọ sì wà kọ́kọ́ lọ holiday. Five conditions márùn-ún la dẹ̀ fulfil. Èmi àti àwọn obìnrin wá ilé débi pé gbogbo everything ló wà as evidence. Then notwithstanding, a tún wá padà lọ ní September 25, níjọ́ Monday ní last year 2023. Àwa tún lọ report pé gbogbo condition tí ẹ fún wa o, secretary, gbogbo yìí tẹ́ fún wa o, kò ṣe kí ni o, kò fulfill o. Wọ́n ní ká má bínú pé ntọ́wá lòun fẹ́ ká fún wa. Kí ni tó ń fẹ́? Ó lè ká ọmọ yẹn tó padà sí school ní nìbàdàn níbí, tó bẹ́ẹ̀ kọ́ sọ fún àgbẹ̀ tó fi kọ́ àwọn ọmọ sí school bẹ̀, gbogbo yẹn ó ti kó mẹ́. So wá lẹ́tọ́ àǹfààní condition mi sà.
All the fulfill part is our own part of agreement.
Bẹ́ẹ̀ ni, gbó àtẹlẹ́kejì náà.
Àtàkọ́kọ́ àti kejì.
Bẹ́ẹ̀ ni.
Ok, kí ni orúkọ ẹni tá à ń sọ yìí?
Fatima Ọpẹ́yẹmí Sulaiman.
Níbo ni ilé wọn nìbàdàn?
Àríbí Alùbàtà ní Apẹtẹ.
Ní Àpẹtẹ.
Bẹ́ẹ̀ ni, kò jìnnà sí Aláàánú Blocks. Ọ̀dọ̀ màmá rẹ̀ ló ń gbé, ọ̀dọ̀ màmá rẹ̀ ló wà, ló káwọn ọmọ sí.
Ẹ̀dẹ̀ mọ́lé wọn.
Ah, dáadáa dáadáa.
Fatima.
Ọpẹ́yẹmí Sulaiman.
Fatima Ọpẹ́yẹmí Sulaiman, tẹ́ wà ní Àríìbí Alùbàtà.
Alùbàtà.
Ní Apẹtẹ. Ẹni kò jìnnà sí Aláàánú Blocks.
Aláàánú Blocks. Iwájú ilé wọn báyìí, welder kan wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀.
Tọ ẹ̀yin tẹ́ wà lárí ìbí Alùbàtà lápẹtẹ ti mọ́lé wọn. Wọ́n ní níwájú ilé wọn báyìí, welder kan wà ń bẹ̀. Àti Fatima, ẹ yọjú sí wa lágídígbò, ẹ má lọ sí sálé sílé mọ́. Tẹ́ bá dẹ̀ wá, Oríyọmí Hamzat ló fẹ́ bá yín sọ̀rọ̀ yìí. Máa retí yín ní ọjọ́ Friday láago 2 lọ́sàn-án. Àti Fatima tí ẹ fẹ́.
Ọmọ Alhaji Azeez.
Tẹ́ fẹ́ ọmọ Alhaji Azeez.
Ní Ọ̀fàtẹ̀dó.
Ní Ọ̀fàtẹ̀dó.
Lẹ́gbẹ̀ẹ́ Òṣogbo.
Lẹ́gbẹ̀ẹ́ Òṣogbo. Ẹ yọjú sí wa ní Àgídìgbò. Bàbá yìí àti ìyàwó wọn, ọmọ ẹyọ kan ṣoṣo tí wọ́n bí iná ni ẹ fẹ́ yẹn, ó sì ti lọ bọ́ lọ́hùn.
Ó sì fi ọmọ méjì àmélòó?
Méjì náà ni.
Ọmọ méjì sílẹ̀.
Lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ ni.
So tó bá rí bẹ́ẹ̀, àti Fatima, màá retí yín o, màá retí yín o. Ṣé màmá wà bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀.
Màmá ń sunkún ni, màmá ń sunkún. Wọn lè má sunkún, wọn lè má sunkún. Ó fẹ́ jọ bí ìwà ọ̀dájú.
Bẹ́ẹ̀ ni. Aláì.
Ó fẹ́ jọ bí ìwà ọ̀dájú. Ó yẹ káwọn bàbá ìyá àwọn màmá yìí máa dààmú tó báyìí náà.
Ara condition tẹ fún alájẹ dàpọ̀ mi bínú, wọn ní ká lọ máa sanwó school àwọn ọmọ yẹn. A dẹ̀ lọ sanwó school ₦112,400, 400,000 mo san ní last year.
Ìyá àgbàlagbà ayé tó ń lọ sanwó.
Gbogbo every detail agreement wa nìyí pé àwọn ọmọ ọmọ wa sọ́dọ̀ wa throughout all every holiday àti oníṣẹ́báyìí tí àti ẹ̀wà mẹ́bi tó wà àti ní school. Wọn náà káwọn wá ní sí school, àwọn ọmọ sí school, we don't know our whereabouts. Then great fine information tí mo dẹ̀ ń gbọ́ ni pé ó ṣeé ṣe kó jápa pẹ̀lú another person pẹ̀lú àwọn ọmọ wa, tó pé àwọn ọmọ yẹn kò fi wọ́n sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn, kò fi wá sí àmúwọ̀ ọmọ wọn pé màmá rẹ̀, àǹtí Yínká pé màmá rẹ̀, wọ́n pè wọ́n náà pé ó ti ọ wà ní travel.
Ẹ jẹ́ ká wo ẹ̀yin èèyàn wa ìmọ̀ ní bá a pàdé ẹni tá à ń sọ.
Màmá rẹ̀ tí a bá ti ní màmá rẹ̀ ní ìyá ọlá ìyá.
Ìyá ọlá ìyá.
Ní Apẹ̀tẹ ní àríwí Alùbàtà.
Àǹtí yẹn gangan lélẹ́yìí.
Bẹ́ẹ̀.
Fatima lẹ́wọ̀ yìí o.
Fatima.
Àwọn lẹ́wọ̀ yìí o.
Ọpẹ́yẹmí Sulaiman, màmá rẹ̀ níyà ìyá ọlá ìyá. So bí wọ́n ti dá wa lójú ni ẹ̀ wọ́n fún àwọn ọmọ yẹn lá wa lójú ni.
Kò dáa.
Wọ́n dé láago 7, wọ́n sì láwọn padà lọ Ìbàdàn láago 8 lálẹ́. Wọ́n dẹ̀ kọ́ àwọn ọmọ yẹn lọ.
Ó ti ń jọ̀wọ́ ọ̀dájú, àti Fatima, ó ti ń jọ̀wọ́ ọ̀dájú, ó ti ń jọ̀wọ́ ọ̀dájú. Ẹ dákun torí Ọlọ́run, ó ti ń jọ̀wọ́ ọ̀dájú. Ẹ̀yin ará àríìbí alùbàtà lápẹtẹ, ó ti ń jọ̀wọ́ ọ̀dájú o, ó ti ń jọ ìwà ọ̀dájú o. Ẹ ṣeun, ẹ ti ṣe bàbá.
Ẹgbẹ́ ìyá ọkọ mi àti ọkọ mi àti ẹgbẹ́ ọkọ mi ni mo mú wá sí.
Kí ni ìyá ọkọ yín, ọkọ yín àtẹ̀gbọ́n ọkọ yín ṣe?
Wọ́n fi mí ṣoògùn owó.
Wọ́n fi yín ṣoògùn owó?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ.
Bẹ́ẹ̀ni.
Ìyá ọkọ yín?
Àtọkọ mi àtẹ̀gbọ́n ọkọ mi.
Ọkọ yín?
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀gbọ́n ọkọ yín?
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi yín ṣoògùn owó?
Tí wàá àbádọ́gbọ̀n ọmọ fún mi pé kí n tí a máa tọ́jú ọmọ.
Nígbà fi yín ṣoògùn owó tán, wọ́n wá ní kẹ́yìn sáwọn tọ́jú ọmọ.
Bẹ́ẹ̀ni. Ó wá pùn pé during the courtship, ó sọ fún mi pé sẹ̀lẹ̀ lòun lọ. Mo dẹ̀ pèsè pé gba kínní. After then, àbá relationship wa, tó bá ní pé èèyàn ń wá ọkùnrin lọlé, ó ní site ẹ̀ kan ní Àbọ̀dàn, ibẹ̀ ni ó ti lọ ń, ibẹ̀ mo ti lọ máa ń bá pé èèyàn wá ọkùnrin lọlé. Ó dẹ̀ sọ pé ibẹ̀ ni òun máa marry sí, ibẹ̀ náà ló ti ń ṣiṣẹ́ welder ẹ̀. After then, ó lọ mú mi mọ àwọn parents ẹ̀, àbá relationship bọ̀. After then, mo tún ní ìyá ọkọ mi pè mí ní ìjọ kan pé òun lálàá pé kí ìgbéyàwó má bàa túká, pé ìgbéyàwó òun kọ́ lálàá pa ìgbéyàwó ló túká yìí, pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó kú má ti ṣe ìgbéyàwó, pé báwo ni ti tọ̀dọ̀ wá ṣe rí, pé òun lálàá pé kí ìgbéyàwó má bàa túká. Wọ́n sọ pé àwọn fẹ́ mú mi lọ ìrìn àjò kan, àṣà lọ wá ní ṣọ́ọ̀ṣì ni. Ìgbà tí a ṣàgbéra ní ọjọ́ yẹn, ọ̀nà Ìjẹ̀bú-Òde, wọ́n á pè ibẹ̀ ní Òmù Ẹlẹ́ni, ibẹ̀ ni mo lọ gbé mi lọ. Ìgbà tí mo fi débẹ̀, mo rí pé wọ́n ti so ẹran mọ́lẹ̀ àti kínní, ibẹ̀ ló ti ń sọ fún.
Ẹran àti kínní?
Ẹran, wọ́n ti so ẹran àgbò mọ́lẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ Ṣẹ́gun yẹn, òun ló send owó ẹran yẹn. Kàṣà débẹ̀ ló ń sọ fún babaláwo yẹn pé mo wá fèsì ọkàn pé ṣé bí ní ṣọ́ọ̀ṣì ni òun mú mi lọ. Wọ́n sọ pé tí wọ́n bá sọ bẹ́ẹ̀ pé kò ní èmi ní jẹ́ wá, pé wọ́n sọ fún babaláwo yẹn pé mo ní ọkọ òun, pé mo ní ọkọ òun ni wọ́n ṣe lọ́ ṣe pa. Wọ́n á ní kí n fi ẹ̀jẹ̀ ẹran yẹn, òun ni mo fi wẹ̀ gbogbo aṣọ mi àti gbogbo indies mi, òun ni mo bọ́ sí inú kòtò yẹn. After wọ́n ṣáà ṣe kínní, a padà lọ sílé ní ìjọ yẹn.
Ẹ̀jẹ̀ ẹran ló fi wẹ̀?
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Lọ́gbọ́n yín.
After màá ṣàpàdé wọ́n wá ní after la ṣe ló wá mú ọjọ́ wedding, bó ṣe yá pé òun ò ṣe wedding mọ́, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣàtúnyà ló tún wá wá again pé òun fẹ́ ṣe wedding. A ṣáà ṣe wedding, a ṣe wedding ní March 26, that was 2022. Ọjọ́ wedding náà, mo ṣáà dábàá ní pé èèyàn bá èèyàn lé, Ó bá mi gẹ́gẹ́ bí ọmọ obìnrin mi, òun ló disvirgin mi. Gbà tí màá fi wọnú yàrá, ìyá ọkọ mi ni mo tún bá ní inú yàrá. Wọ́n fi tẹ́ aṣọ sílẹ̀, aṣọ àǹkárá wọ́n fi ṣe pillow sheet instead of using pillow, òun lọ tẹ́ sí ilẹ̀ sórí bẹ́ẹ̀dì yẹn. Àti mo ṣáà sùn sí, wọ́n ní kọ́kọ́ mi kó padà. Látàrí ní ọkọ mi wá wọlé, orí bẹ́ẹ̀ ni orí aṣọ ẹni ó disvirgin mi lé, ó gba aṣọ yẹn rà. During the kini mo Bẹ́ẹ̀ni, during the kini mo ṣáà ń sick for sick, ó di pé kí n lóyún.
Màmá gba aṣọ lọ.
Láàrin oṣù kan yẹn tí ọkọ mi bá mi meet, àtọ̀ ẹ̀ máa ń dànù padà ní ara mi. Ah, kí ló ṣẹlẹ̀? Bá pọ̀ kan pé eléyìí ń ṣe ordinary mọ̀ pé bá agbègbèsẹ̀ lọ sí hospital. Ó gbà sí mi lẹ́nu, a lọ sí hospital, wọ́n ní kó mú sperm wá pé test kan ni ọkùnrin máa ń ṣe.
Wọ́n ṣàṣe test.
Wọ́n ṣe test, ó kò ó sanwó bọ̀, wọ́n ní kó mú sperm ẹ̀ lọ.
Kò mú lọ.
Kò mú lọ. Gbàtí wedding wá pé 6 months ní ọkọ tó wá bá mi pé kí ló ń ṣẹlẹ̀ tí mi ti fi lóyún. Ah, lóyún, mo ní Ọlọ́run ló ń ṣe oyún o. Ah, wọ́n náà fún mi ní ọjọ́ oṣù mélòó sí pé tí bá tí lóyún pé àwọn máa gbé bàbá funfun kan wá, pé kínní pé àwọn àmọ́ pé kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi yẹn, pé ṣé mi sọ fún àwọn parent? Ah, parent, mo ní parent mi ní.
Bàbá funfun.
Ẹ̀ pé àwọn máa gbé bá mi pa.
Àwọn parent yìí dà sẹ́ tẹ̀lé wá bí?
Ẹ̀gbọ́n mi.
Ẹ tẹ̀lé wọn wá.
Ọ̀dọ̀ sister mi.
Ẹ̀dá sóòótọ́ ni tán sọ yìí. Ìyá akọ wọn ó fi wọ́n sóògùn owó. Wọ́n ti lówó àbí?
Àwọn tí wọ́n kọ́.
Ọmọ rẹ̀ ọdún wa wọ́n ti lówó.
Àwọn kọ́lé kiri ni.
Ọmọ ìlú wo ni wọ́n?
Ọmọ Ìjẹ̀bú-Igbó.
Ah! Ìjẹ̀bú dà, ẹ pè fún mi.
Mo ti ń bọ̀, mo ń gbọ́ òun yín, mò ń sá eré bọ̀ yìí.
Ọmọ Ìjẹ̀bú Igbó ni wọ́n.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Another one.
Ìsibí àti káàdì rẹ̀.
Ìjẹ̀bú Igbó ni wọ́n wà báyìí.
Ìbàdàn ló wà, Ìbàdàn ló bèsì sí bọ́, ọmọ Ìjẹ̀bú ni mọ́mì àti dájẹ́.
Ẹ pè wọ́n ní Ìjẹ̀bú.
Mo ti sọ fún ọ pé ní ìjọba ti ní.
Wọ́n fún wọn lẹ́tà.
Ìjẹ̀bú ó pè wọ́n.
Mo ti ní kó máa jẹ́ kí n mọ̀, wọ́n jẹ́ kí n mọ̀ rárá o. Mi ì mọ̀ pa rárá.
Ọmọ pa ẹ̀.
Mi ì gbọ́ kankan rárá, mi ì gbọ́ rárá sọ.
Kí lorúkọ wọn?
Ọlá Jésù, bọ́mí mọ orúkọ ìyá ẹ̀. Tó mú Ṣẹ́gun ní orúkọ ẹ̀gbọ́n ẹ̀, òun ló send owó ẹ̀, Ògo Olúwa.
Ó dárúkọ náà dáadáa. Ọlá Jésù Ṣẹ́gun.
Ọlá Jésù Ọ̀nàsànyà Tóbi Lọ́ba.
Olúwa.
Ṣẹ́gun ní orúkọ ẹ̀gbọ́n ẹ̀, Ọ̀nàsànyà. Ògo Olúwa ní nickname tó máa ń pè, plumber ní ẹ̀gbọ́n ẹ̀ ń ṣe.
Wẹ́dà sì ni ọkọ tiẹ̀ ń ṣe.
Wẹ́dà.
Kí ló kọ rẹ̀?
Ọlá Jésù Tóbi Lọ́ba, ó ń jẹ́ Tóbi.
Ẹ jẹ́ àrètí wọn ń gbà bẹ́ẹ̀. Ọlá Jésù wẹ́dà.
Bẹ́ẹ̀.
Tóbi Lọ́ba Ọ̀nàsànyà.
Àti mọ́mì ẹ̀.
Àti mọ́mì.
Àti ìyá ọkọ mi.
Kí ló máa pe mọ́mì ládùúgbò wọn?
Ìyá kò gbèrègbè, ìyá Ṣẹ́gun.
Ìyá Ṣẹ́gun, ìyá kò gbèrègbè.
Tó ń gbé ní Pílà.
Mo ní jẹ.
Pílà ní sáìdì Ayégún Ọ̀lẹ́yọ̀.
Wọ́n lẹ́ ń gbé ní Pílà láyégún Ọ̀lẹ́yọ̀.
Aṣọ funfun tán fún mi, ó wà níbí báyìí tó ní kí n fi máa.
Tọ́jú gbogbo ẹ̀, mọ́ sọ́jú bá ń lọ, jẹ́ àrètí wọn, jẹ́ àrètí wọn. Dídé dídé. Ọlá Jésù Ṣẹ́gun Ọ̀nàsànyà, ìyá kò gbèrègbè, à ń retí yín. Ẹ yọjú o lọ́jọ́ Friday, kájọ jókòó bí wọ́n mi Tóbi Lọ́ba àbí Tóbi Lọ́ba Ọ̀nàsànyà, Ọlá Jésù wẹ́dà, màmá kò gbèrègbè, ẹ tẹ́ ẹ wà ní Pílà Ayégún Ọ̀lẹ́yọ̀, ẹ yọjú sí wa lórí ètò lọ́jọ́ Friday. Ẹ má jẹ́ sọ́jú bá ń lọ, ẹ má jẹ́ sọ́jú bá ń lọ, kẹ́ ẹ lè sọ̀sì sọ pé kò rí bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ nìkan lẹ̀ ní yọjú, tí ó bá ti rí bẹ́ẹ̀ ẹ débì.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ subscribe button, aago pélébé tó tún wà nísàlẹ̀ yìí, ẹ.
Ẹ tún bá mi tẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tí n bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ dákun, ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ share rẹ̀ fún gbogbo àwọn olólùfẹ́ yín. Ẹ jẹ́ kí gbogbo mùtúmùwà kó máa rí ẹ̀kọ́ kan àbí kejì kan nínú fọ́nrán tí mo bá fi ń ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agidigbi Reality Show. Ire mo máa bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ní ó tún padà wá bá yín o.